Olóògbé ní pé gbogbo dúkìá àwọn ká kó fún mọ̀lẹ́bí.
I don't understand you. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Késekése lélẹ̀, kàsàkàsà ń bọ̀.
Hey, young girl, how old are you?
I'm 17 years old, sir.
Ẹnu ilé mú ju ọjọ́ orí ẹ̀ lọ.
Nígbà tí mo sọ fún ẹ pé kò lo protection tàbí kò withdraw tàbí kò lo gbogbo àwọn method tó wà, ó lo kankan nú ẹ o.
Kí ló dé? Ṣé mo fẹ́ withdraw wo ni?
Mo dáhùn, ṣífù ńkọ́?
Ẹ máa lọ ilé ìjà.
Àǹtí mi, ṣé nǹkan bó ṣe ń bá mi sọ̀rọ̀?
Ìgbà yẹn wọ́n kọ́. Ẹ wọ, ẹ má sọ̀rọ̀, ẹ tẹ̀ má sọ̀rọ̀ rárá.
I said keep quiet.
Ó dàbí pé ojú yín look familiar.
Ó dàbí pé mi náà mo jíire.
Mo tiẹ̀ wá gbọ́ torí mi ò rí Démọ́lá láàrin wọn.
Àbáfọwọ́ tún bọ́ ọmọ wí ká fi tòsí, ká fi ṣe kíni, ká fi pè wọ́n padà.
Ó ní common sense ni.
Ẹ wò ó, ṣé tí wọ́n máa choose ọ̀rẹ́ fún mi ni? Àwọn tó bá wù mí mo lè bá ṣọ̀rẹ́. Ẹ wò, ẹ má disturb mi o.
Démọ́lá.
Won't you catch me, don't let me fall. I need a vision, give me a sign.